Àdìsá mọ̀ pé kọ́lọ́run máa jẹ́ òtẹnugbó bí ọwọ́ mo sọ. Àmọ́ lọ́jọ́ bí o Àdìsá o. Climax aya àwòrán eré mọ́ọ̀dà kànjọ kànjọ òní ní sọdún ẹ̀kórí ọjẹ́ ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọmọ Èkó àrómi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́ o. Ẹ̀dúró ta ló la bàtà bútú bàbá omi kómi. Ọmọ àfíjú ọjà àwọn arìn ìgbẹ̀ǹdẹ̀kẹ̀ ọ̀bùn àwọjà apá síọ̀síọ̀. Èkó àrómi sálẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́ ọmọ ológun kùtèrè àṣà o. Òòṣà ní ọ̀sẹ̀. Ó jẹ́ mọ́sán ọmọ kùtèrè òòṣà ògbòbí kùtèrè àgbòdìdì èrí lọ́wọ́ ẹni. Happy birthday to you o, Àdìsá o. Babátúndé mọ̀ọ́dá kànjọ kànjọ òní ní sọdún ẹ̀kórí ọjẹ́ ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àdìgún Akéwì ọlá lèmi jẹ́ o, bàbá òsì chanta. Happy birthday to you.